Àbọ̀ Ramadan wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Ramadan tó jó lórí gbogbo wọn.
قل لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
عليه وسلم.
Tó tún ṣọba di ọdún yìí tó yẹ pé ètò yìí ọdọọdún òun náà ni bàbá wa máa ń ṣe nígbà ayé wọn. Lẹ́yìn tí bàbá wa tó papòdà, àwọn ọmọ náà látòkè délẹ̀ wọ́n tún kóra wọn jọ wípé ibi tí bàbá gbẹ́sẹ̀ sí, àfi káwọn ọmọ gbẹ́sẹ̀ kó bẹ́ẹ̀. Ọlọ́run bàbá wa bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Àwọn ọmọ náà látòkè délẹ̀ wọ́n dojú àdúrà tí wọ́n.
آمين.
Gbogbo tí bàbá wa fi lẹ̀ pátá má jẹ́ ó parun o.
آمين.
Má jẹ́ káwọn ọmọ náà parun o. Ìlú Òwu má jẹ́ ká parun. Gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa, Ọlọ́run má jẹ́ kó dúró tì wá. Ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run tó ní kó tó jẹ́ wọn lọ jẹ́ wọn ọbẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Irú ètò yìí tá a máa ń ṣe, Ọlọ́run ọba o, ètò yìí má jẹ́ kó parun láéláé. Ká máa ṣe, ká máa ṣe, àwọn náà fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Gbogbo àdìsí tó wá fi ń dúpẹ́ yìí, Ọlọ́run má jẹ́ kó tán.
آمين.
Ẹ̀mí gígùn, àlàáfíà ṣe fún oníkálukú wa.
آمين.
Mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run tó wọ́n máa fi dirú ìdá yìí níjọ́ mẹ́jọ, àwẹ̀ ó ti tán, á mọ̀ jẹ ni, á mọ̀ mu ni. Má jẹ́ ó pa wá lórí. Má jẹ́ ká kó tó dìgbà náà.
آمين.
Bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá wa olóòrò tí wọ́n ń ṣe àbúrò bàbá wa, ó wá fi kárí gbogbo àwọn ọmọ ní o, ìyàwó ní o, ẹbí ní ará ní o, Ọlọ́run ọba ò wárúfà náà o.
مكانا عليا.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط
Al-Qur'an láti ẹnu àfọwọ́ Abdulaziz Bako Mẹ́kà Òkúdọ̀tún Òkèdára.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله العظيم.
Allahu Akbar. Ẹ̀jẹ̀ á bí Ọlọ́run ọba tóbi.
الله أكبر.
Ọlọ́run ṣàwọlé Al-Qur'an tí wọ́n kọ̀ọ̀kan wá àti gbogbo ìlú ẹni kọ̀ọ̀kan wá má jẹ́ ó bàjẹ́ láéláé. Àlùbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run wọlé Al-Qur'an al-Karim.
آمين. آمين.
Má ṣàwọlé oṣù àlùbáríkà, oṣù tí wọ́n sọ Al-Qur'an náà kalẹ̀, tá à ń gbọ́ láàárọ̀, tá à ń gbọ́ lọ́sàn-án, tá à ń gbọ́ ní gbogbo gbà.
آمين.
Òun náà lè léyìí Ọlọ́run ọdún yìí má ṣe láṣẹ mọ́ fún wọn Ọlọ́run. Látọ̀dọ̀ wá ṣe fún ọmọ fowó kẹ́ńdọ̀ kárí gbogbo àwọn tó wà lábẹ́ wọn, má jẹ́ ó dàrú fún wọn láéláé.
أدام الله آياته.
La hawla.
آمين. ولا قوة إلا بالله العلي العظيم.
Ní àṣẹ bàbá wa ṣe fún ọmọ fowó kẹ́ńdọ̀, wọ́n ní bá a ṣe máa ń ṣe lọ́dọọdún náà ní kí gbogbo wa ká mú tẹ̀sùbá wa. A ṣe mọ̀kọ́ dímọ̀ bá a ti máa ń ṣe nìyẹn. Kọ́lọ́kú wọlé gbogbo eléyìí, àwa tá à ń bẹ nínú ayé, Ọlọ́run kó gbàdúrà wa. Bàbá gbáwọn làwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹtọ̀ wò. Bí a kì bismillahir rahmanir rahim faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Astaghfirullah, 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 astaghfirullah alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Shahida Allahu annahu la ilaha illa huwa wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist. La ilaha illa huwa al-azizul hakim. Falamma annahu la ilaha illa Allah, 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 la ilaha. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma salli ala Muhammadin wa sallim. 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 Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa. ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. الذين قال لهم الناس إن الناس.
قد جمعوا له فخشاهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل، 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 حسبنا الله ونعم Tiẹ̀ wọ́n yà máa tọrọ gbogbo àláfẹ́ ní kọ̀ọ̀kan wa nínú àlàáfíà, nínú àgbéga, nínú àránṣe, nínú ọláńlá. Àdúrà bàbá wa ìmáàmù lẹ́ẹ̀kan, wọ́n ní gbogbo abá ìka wa tó mọ́tò jọ kínú ọgbà wa kó má gba mọ́tò mọ́. Ọlá wa kó ti pọ̀ sí i, oore wa kó ti pọ̀ sí i. Ọlá gbọ́dọ̀ hasbunallahu tá a ṣe wípé agbára lé kankan láti gba yé bàbá wa bọ́lá wọn lọ́wọ́ láti gba tí wọ́n ti ń ṣe é bọ̀ títí lásìkò yìí, wọn agbára lé kankan wọn ló sì lẹ́nìkan tó jù wọ́n lọ́wọ́ wa lọ. Ọlọ́wọ́ dojú àdúrà ti wá, ọlọ́wọ́ dojú àdúrà ti wá, ọlọ́wọ́ dojú àdúrà ti wá. Wọlá Al-Qur'an al-Karim, wọlá la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run abẹ́ o, abẹ́ o, ọdún tó ń bọ̀ jẹ́ ó tún tó jù báyìí lọ, jẹ́ ó tún tó jù báyìí lọ, jẹ́ ó tún tó jù báyìí lọ. Wọlá la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Àmín. Ní aṣọ wọn ti ṣàdúrà fún bàbá wa Kọ́lá wà láwà. Bó bá ṣe máa náà ní o, Ọlọ́run ó tóbi níwájú Ọlọ́run fi títóbi ẹ̀ gbà á. Àbí ká sọ fún àdúrà bá a ti máa ń ṣe é. Bá a ti máa ń ṣe nílé, bàbá ti sọ̀kalẹ̀ fìdáwó báyìí, tá a sọ̀kalẹ̀ ọ̀kọ́ dímọ̀ báyìí. A sọ̀kalẹ̀ bàbá wa ní ọ̀kọ́ dìde nígbà ayé wọn. Bàbá wa ti ń dìde, gbogbo àwọn olóyè wá sọ̀pọ̀tì wọn, gbogbo àwọn ọmọ àwọn ìyá wa wá sọ̀pọ̀tì ẹ̀ òun náà ló ti délẹ̀ yìí. Àwọn bàbá wa tọ̀ bàbá chief mama fowó kingdom wọn làwọn ṣí ojú ọ̀nà yẹn. Aha, ó yá sílé owó ti dé, ṣẹ́ni pé sílé ti dìde.
Owó dé.
Ó yá sílé ẹ bàbá gbogbo àwọn ọmọ táwọn ní kálẹ̀. Aha, ó yá ẹ máa ṣe ìbẹ̀rù bàbá kẹwọn àwọn ọmọ olóyè sọ wáyà
صراط الذين أنعمت عليهم.
Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Rámọ́dánà tó jó lórí.